Sọ̀yà o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sún mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o. Ẹ jẹ́ sowọ́pọ̀, ìfẹ́ dojú ọ̀tá lọ. Bọ́ká bá ń lọ tàbí sẹ̀bẹ̀ ń dáná, ta ló máa dúró? Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyẹn dòdò yín.
Bọ́ká bá ń dáná tí sèbé ń fàwo.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o.
Kí wọ́n ní kí òjò láti àkekèé ọlọ́rìí ṣẹ́gi wá.
Ilé
Bí wọ́n bá dáná tán, ta ni yóò yọ̀bọ tí yóò sọ pé òun fẹ́ jẹun?
tíyá
Ìran Yorùbá, ẹjẹ́ àsowọ́pọ̀, ẹjẹ́ àpamọ̀pọ̀, ẹjẹ́ àfohùnṣọ̀kan sójú kan.
ọmọ Yorùbá jẹ́
Àkàndá àhesọ ọ̀rọ̀ kọ́ mọ́ pé ètò àlàáfíà olóyè Sunday Adéyẹmọ Ìgbòho mẹ́hẹ.
Èyí tá a ṣe lóko ẹrú tó
Olóyè Sunday Adéyẹmọ òjòjò èsògùn, ṣùgbọ́n òjòjò ṣògùn, ara ògùn ò lè pàápàá.
ilé tìyá o. Àkàndá.
Nature sickness tó ń ṣe lọ́wọ́ bàyàn lẹ́rù lọ́jà yàn láyà. Wọ́n ní kidney olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti wà affected. Ṣé mọ̀ pariwo tẹ̀mí Àkàndá ń pa náà nìyí wípé níbi tọ́wọ́ àwọn ta ní tọ́jú ẹ̀ níbẹ̀, ta ló súnmọ́ ńbẹ̀, àwọn àwo ní fara kàn án, kíní jẹ, kíní mu.
Ìgbòho hero wa ní akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò.
Mo sọ sẹ́yìn, mo ní sẹ́kọ̀ lọ́wọ́ ìjọba Nàìjíríà nínú pẹ̀lú bó ṣe wà níbẹ̀.
Lóko
Because tẹ bá wò ó sẹ́yìn, ẹ́ rí i pé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ò sọ̀rọ̀ kankan mọ́ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Kí ló fà á?
Ẹrú ọ̀tá ẹ̀ ó.
Èyí tó fà á náà ni wípé wọ́n fẹ́ kó panumọ́, ó sì ti panumọ́. Wọ́n fẹ́ kó wà nígbèkùn, ó sì ti wà nígbèkùn, either in Nigeria or outside Nigeria.
Lè jẹ́ ní Ìgbòho hero wa ní.
But ìran Yorùbá ò rí gẹ́gẹ́ bí nǹkan bàbàrà, àkákún àsọ̀rọ̀ nípa rẹ̀, àgbé ìgbésẹ̀ nípa rẹ̀.
Akọni
Ìwọ̀nba pélé mọ́ làwa tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, ìgbé wa ó níbi tó dé.
Tó ń jà fitafita.
Wọ́n lọ́mọ ọ̀rẹ́ ni ọgbà ń kó orí bẹ́jẹ̀ bọ́ bá wá jọmọ ọ̀tá rẹ̀ ní kọ́ bí gbogbo alájọ ń pariwo níwòye àná wípé hero wa lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho, pé ariwo wa nípa káàkiri, ìjà wa níjà káàkiri, ó délẹ̀ nísìn, mélòó nínú wa ló dá sí i?
Kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní.
Ohun tí lọ́ọ̀yà.
Ajẹ́ kó yé wa náà ni wípé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho need quick medical attention pápápá, kí ó dẹ̀ ní kì í ṣe ní àyín o, pé kán lọ tọ́jú ẹ̀ lókè òkun.
Yorùbá kì í mọ yìí tiwọn, tó bá bọ́ sọnù wọn máa sáré ká. Ẹni tó tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra bódò wọn o.
Yorùbá ò kì í mọ iye tiwọn. Bí nǹkan bá bọ́ sórí náà látó máa ń sáré káàkiri. Medicine after death lọ́rọ̀ Yorùbá, ojú àjò láàárẹ̀ kánná. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, látìgbà tó ti wà níbi tó wà, mélòó nínú àwọn àgbààgbà, mélòó nínú àwọn làmìlaka nílẹ̀ Yorùbá lórí arákùnrin gẹ́gẹ́ bí ẹni tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn? Mélòó nínú wọn ló support ẹ̀? Mélòó nínú wọn ló understand the cause ẹ̀? Mélòó nínú wọn ló appreciate cause ẹ̀ láàrin wa? Yàtọ̀ sáwọn àgbààgbà, àwa tá a jẹ́ mẹ̀kúnnù, tá a jẹ́ kọ̀làkọ̀ bẹ́ẹ̀gì kọ̀làkọ̀ ságbé, tá a rí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho gẹ́gẹ́ bí ẹni tí ń jà fún wa, mélòó nínú wa ló kà kún? Mélòó nínú wa ló gbà sí lẹ́nu? Mélòó nínú wa ló support ẹ̀? Mélòó nínú wa ló ní i lọ́kàn? Ntí lọ́ọ̀yà bá fi sọ wípé a ní ìdí láti mọ gbàdúrà fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹni tí kidney ẹ bá wà affected, kí ló lè fà á tí kidney èèyàn fi máa wà affected? Kidney nìkan kọ́, àti lung àti kíndìnrín àtẹ̀dọ̀ ẹ̀ ìní wọn ló dàbí ẹni pé ó ti wà affected. Ìjẹta ọ̀ṣọ́ ni mo wá síbi tí mo wá sọ fún wípé lọ́ọ̀yà Salami ó ní olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ń ṣàìsàn àti pé ó farapa, pé ó sì nílò ìtọ́jú kíákíá. Lánàá ni mo gbọ́ wípé ó ṣubú, wọ́n rush ẹ̀ lọ sí hospital. Lọ́ọ̀yà Salami ló fún wa ní details ẹ̀ wípé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní ìdí àdúà àti medical attention lókè òkun kíákíá. Ohun táwọn lọ́ọ̀yà yìí ń sọ náà ni wípé wọ́n ń bẹ ìjọba Republic of Benin wípé kí wọ́n yọ̀ǹda arákùnrin kó lọ fúnra ẹ̀ ní ìtọ́jú tó péye. Are you telling me wípé kò sọ́mọ Yorùbá tó lágbára débi tí wọ́n lè pe president Republic of Benin, Patrice Talon, báwa yọ̀ǹda ọmọ yìí, jẹ́ kó lọ tọ́jú ìlera rẹ̀ lókè òkun, tí yọ̀dẹ̀ gbọ́? Because majority wọn ló jẹ́ pé àwọn ni wọ́n ń finance economy Republic of Benin. Èmi Àkàndá ò ní dárúkọ. Àìmọye ọmọ Nàìjíríà ló nílé ìwé ń bẹ̀, àìmọye ọmọ ilẹ̀ Yorùbá ló lóko òwò ń bẹ̀, tó jẹ́ pé owó wọn ní ran ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Benin lọ́wọ́. Yorùbá ní tẹnu bá ti jẹ ojú àtì, ẹni ó sínwín bí òkú ìyá ẹni, bàbá ya wèrè ń bí òkú bàbá rẹ̀ kò léèwọ̀. Ọ̀dà o, torí mọ́jìyà láṣẹ yá mọ́jìyà lọ́fà. Ọmọ wa ni, àbúrò wa ni, ọmọ ẹni òsèdí bẹ̀bẹ̀rẹ̀ ká kólẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíì. Bákan náà ni pé ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́kùn pàjẹ́. Eléyìí ọ̀wá burú sódì, ẹ̀tọ́ ẹ̀ ní ń jà á fún, ẹ̀tọ́ àwọn èèyàn ẹ̀ ní ń béèrè fún. Àbí ká máa gbé ọrùn ara wa lẹ̀ fáwọn tí yóò dùn ni, ká má sọ̀rọ̀, kí wọ́n máa fẹ́ràn jẹ kó wá, ká má sọ̀rọ̀, kí wọ́n máa jí wa gbé, ká má sọ̀rọ̀, kí wọ́n máa fi tìpátì òkúùkù báwọn obìnrin wa lò pọ̀, ká mọ́wọ́ lẹ́rán. Arákùnrin yìí dẹ̀ jáde síta pẹ̀lú àtìlẹ́yìn gbogbo ọmọ Yorùbá. Ó lóun ṣetán láti fẹ̀mí òun kalẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá sọ pé òun ṣetán láti fẹ̀mí ẹ̀ kalẹ̀, kò dìgbà tó bá tó kú ká tó gbàgbọ́ fẹ̀mí ẹ̀ kalẹ̀. Fífẹ̀mí ẹ̀ jì òun ni láti farada ìyà, ẹ̀gbin, ẹ̀gàn tó bá wà nínú ìrìn àjò tí èèyàn fẹ́ rìn.
Gbogbo ẹ̀ lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho sacrifice. Kì í ṣẹni tí bí ń pa, kì í ṣẹni tí yà ń jẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Òun ló lè sọ iye tó bọ́ọ̀lẹ̀ lápò ara tiẹ̀ gangan. Ó ní iye ẹnu tí ń bọ́ lójoojúmọ́. Bí wọ́n bá ń lọ ibì kan, ó ní iye mọ́tò tí yóò sanwó ẹ̀ táwọn èrò bá wà. With that, eléyìí túmọ̀ sí wípé àtòtílétọ̀ lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ìfẹ́ ìlú ní ń jà á fún, ìfẹ́ àwọn èèyàn ẹ̀ ní ń jà á fún. Ó wá wà níbi tó wà yìí. Báwo la ṣe ń gbàdúrà ṣe fún sí? Báwo la ṣe ń gbàdúrà wípé kó jáde níbi tó wà? Báwo la ṣe ń gbé ìgbésẹ̀ pé kó jáde níbi tó wà? Ètò ìlera rẹ̀ tó mẹ́hẹ̀ báyìí, kí la fẹ́ ṣe sí i? Ìgbésẹ̀ wo la fẹ́ gbé? Sáà gbàgbé wípé ọmọ ìyá kan lòun náà, ọmọ inú ẹbí kan lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ọkọ àwọn ìyàwó kan ni, bàbá àwọn ọmọ kan ni. Ǹjẹ́ à ń fi sípò ara wa pé bọ́ bá ṣèmí ń kọ́? Ìfọ̀rọ̀rora ẹni wo ni díáfálásọ òbúra kan ṣoṣo, ta ni ó fi ṣe sàárà? Ó ní bàbá, ẹ̀yin náà ìfọ̀rọ̀ ìrora yín wò, bọ́ bá jẹ́ yín ń kọ́? Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ètò ìlera rẹ̀ ó mẹ́hẹ púpọ̀ jù. So ẹ jẹ́ àjọ gbọ́ nǹkan tí lọ́ọ̀yà Aliu sọ, because nígbà tẹ́mi sọ̀rọ̀ níjẹta, ẹ̀yìn tí mo sọ̀rọ̀ tán, òun náà ni mo gbọ́ wípé wọ́n tún gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn. Ṣe mọ̀ pé tá a sọ níjẹta náà ni pé kíjọba Republic of Benin kí wọ́n gbìyànjú láti release ẹ̀ kó lè lọ tọ́jú ara rẹ̀, because and again, ẹ jẹ́ kí n kọ́kọ́ tiẹ̀ sọ nǹkan tí governors àbí lọ́ọ̀yà ẹ̀ sọ. Wọ́n ní Igboho was not diagnosed with this sickness before he was arrested in Cotonou. It was so serious that they had to rush him to the hospital. I can't tell if he has been returned to the prison from the hospital, but what I know is he's battling ill health and it seems his kidney and lungs are already been affected. Even though I cannot tell which part of his body the sickness has really affected, I know it has to do with his internal organs. Now, gẹ́gẹ́ bí èèyàn, ẹ jẹ́ ká jọ gbé e yẹ̀wò. Kí ló lè mú kidney ẹ̀ wà affected àti lungs? Tó bá jẹ́ ni tí èmi àkàndá ń gbókèrè wò ni, màá sọ wípé mi ìmọ̀rin ẹ̀. Bó ṣe ṣe kó máa mutí, kó máa mu sìgá tàbí kó máa mu nǹkan míì tó lè affect lungs àti kidney ẹ̀. Ntí sábà máa affect lungs àti kidney, òun náà ni nǹkan tó gbẹnu wọlé, ntá ń jẹ. Bọ́n bá ní stone pọ̀ nínú kidney ẹ̀, ntá ń jẹ ní rice, gàrí, because ẹlòmíì ò mọ̀ pé gàrí máa ń lókúta. Ó mu gàrí lọ́wọ́, ó ti mu gàrí tán, ó tún wá po omi ẹ̀ lògbòlògbò, ó tún gbé mu, ó ti jẹ òkúta. Bákan náà ni tíì, nfẹ́ kíkan kó ṣòfò ń bẹ̀, ó ti ń fẹ́ mú tán, ó tún wá pò lògbòlògbò, ó tún gbé mu, ó ti jòkúta. Rice yẹn clean, kò ní ìdí kí n yọ̀rọ̀ ẹ̀, kò lè sókúta ń bẹ̀. Nísàlẹ̀ nǹkan kan ó rira jọ bẹ̀. Bá a ṣe ń jòkúta nìyẹn. Ńlá àwọn ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ ìṣègùn fi máa ń advice wa wípé ká máa mumi lóòrèkóòrè. Wọ́n á ní bọ́ bá jíǹgbà míì kó tó jẹun, kọ́kọ́ mumi gàásì kan, mumi kọ́ọ̀pù kan. Bọ́ bá jẹun tán, mumi, because lára àwọn òkúta tí ń ṣẹ́tù sísàlẹ̀ inú yìí, bọ́ bá ti ń mumi, àwọn kan máa bá tọ̀ jáde, àwọn kan máa bá ìgbọ̀nsẹ̀ jáde. Now, n tó lè affect kidney àti lungs èèyàn, n ti ń gbẹnu wọlé. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kì í mutí, kì í mu sìgá, wáìnì lásán kì í mu.
That means possibility ń bẹ kí nǹkan gba bí oúnjẹ wọlé sọ́dọ̀ rẹ̀ tàbí bí omi mímu tí ń mú wọlé. Ṣé Republic of Benin ò tí wà compromised? Sáwọn ẹ̀ṣọ́ ọgbà ẹ̀wọ̀n wọn ò tí ì gbàbọ̀dè? Ní tí fi ń fọyín ńkọ́? Ṣé wọn ò fi kankan? Àwo tí fi ń jẹun, síbí tí fi ń jẹun, ife tí fi ń mumi, ṣé wọn ò tí ì fi nǹkan kàn án? Ṣé wọn ò tí ì gbàbẹ̀ tẹ́lẹ̀ látọ̀dọ̀ ìjọba Nàìjíríà àtàwọn òṣìṣẹ́ òkùnkùn wọn? Ṣé wọn ò tí ì ta hero wa, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Because kí ló lè affect lungs àti kidney ẹ̀ at the same time? Sáàmù wòran náà ni, sáàmù yín Republic of Benin náà ni, sáàsì mọ̀ sọ wípé Republic of Benin wọ́n lófin tiwọn lọ́tọ̀, àní tiwa lọ́tọ̀ náà ni. Ṣé wọn ò tí ì inject ẹ̀? Ṣé wọn ò inject tí ń jẹ? Kí lẹjọ́ tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ní ní Benin tí ń jẹ́ báyìí? Orí kí ló dálé? Ìwádìí kí ni adájọ́ wọn sì ń ṣe títí dàkókò yìí? Ọkọ̀ ọmọ ogun wọlé ni. Ìgbà tá a bá fogún ọdún pilẹ̀ wèrè, ọjọ́ wo lèyìn ó tó sangi lẹ́yìn? Ìwádìí lónìí, ìwádìí lọ́la, ìwádìí lọ́túnla, adájọ́ lọ lídé lónìí, adájọ́ gbà sinmi lọ́la, wọ́n gbà sinmi lọ́túnla. Ọjọ́ wo? Ńbo ni wọ́n wádìí lọ? Àwọn ẹlẹ́rìí èwo ni wọ́n ń lò nílé ẹjọ́? Ẹ ti béèrè oríṣiríṣi ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ti bá yín sọ̀rọ̀, ó ti ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún yín. Ìdí tó jẹ́ kó ń ó dèrò Kútọ́nù, kò sì déédéé dèrò Kútọ́nù, ó fẹ́ gba Kútọ́nù lọ sí orílẹ̀-èdè Germany ni. Now, àti kidney àti lungs tí wọ́n bá ti wà affected, do you know pé bí ṣe yáwó kọ́ ni ṣe yáfà? Bí ṣe yáwó kọ́ ni ṣe yáfà. Méjèèjì ọ̀dà bí egbò téèyàn fóògùn sí, téèyàn lẹ plaster mọ́. Internal organs ni wọ́n. Kí náà fi tọ́jú ẹ̀? Kí náà fi tọ́jú ẹ̀? Téèyàn tí kidney èèyàn bá ní problem, wọ́n á ní kàn ṣe kidney transplant. Ǹjẹ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣé kò tí ì wà too affected lórí ọ̀rọ̀ Yorùbá Nation? Oníkangun ló nìkangun, akó arapa ló kángun sọ́lọ́run. A rí nípò Mẹ̀sáyà, ipò tí Jésù ọmọ Màríà tó dúró sí, ipò tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó dúró sí, ipò náà ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho dúró sí. Àfi kọ̀ǹpí àwọn o. Ẹ má bínú ẹni tó ń pè yìí o, mi ì mọ̀ bóyá wọ́n fẹ́ dá sí ètò yìí ni o, bóyá nǹkan mi ìdẹ̀nà fẹ́ sọ. Ẹ má bínú, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbọ́ wọn ná.
Ìgbòho hero wa ni, akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní.
Yẹ́mẹ̀yẹ́mẹ̀yẹ́mẹ̀ gbẹ́kẹ̀.
Ọ̀rọ̀ tó fẹ́ dìde kọ́.
Ẹkùn olókèrèwé jérò.
Kábíyèsí rẹ o.
Ọ̀tọ̀ bọ́lé famayọ, òrò ń kàn yànmùyànmù fẹ́ sọ̀rọ̀, kango kango agogo ọ̀rọ̀ máa dún, ṣẹ̀kẹ̀rẹ̀ ọ̀rọ̀ yá máa fọ wọ̀yọ̀wọ̀yọ̀, dundun ọ̀rọ̀ tó ti. Ẹ program yìí náà ni wọ́n fẹ́ dá sí, ọ̀rọ̀ tá à ń sọ náà fẹ́ sọ ń pa rẹ̀. Mò ń gbọ́ yín mà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ káàárọ̀ gbogbo ọmọ Yorùbá. Ṣé rí o, mo understand pé wọ́n ti lè fi nǹkan sínú oúnjẹ wọn or whatever, but at the same time, Gẹ́gẹ́ bí iṣẹ́ tí èmi ń ṣe níbí, mo fẹ́ kó yé wa pé nǹkan tó ń jẹ́ COVID, ṣó ti yé yín? Ó bó bá ti wà lára, ṣó ṣe ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Tí COVID bá ti wà lára, tó bá ti dé level kan, ó máa affect gbogbo internal organs. Ṣé nǹkan tí mo sọ fún yín yé yín?
Àgbọ́yé, à ń gbàlàyé yín.
Kò kí ń ṣe lungs nìkan ló ń ṣẹlẹ̀ sí o. Kò ń ṣe pé kéèyàn má lè breathe nìkan ni o. COVID bá ti wà lára, ṣó ti yé yín, tó bá ti pẹ́ lára, ó máa affect gbogbo internal organs, gbogbo wọn pátápátá, àti ó dẹ̀ máa bẹ̀rẹ̀ pẹ̀lú lungs, ó máa bẹ̀rẹ̀ pẹ̀lú kidney. Ṣó ti yé yín? So tẹ́ bá ṣe ń ṣe gbogbo eléyìí, máa fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ lọ nǹkan tí àwa táwa ń bí máa ń lò ni màá sọ fún yín. Kò ń ṣoògùn òyìnbó, ṣùgbọ́n ṣé rí nǹkan tó ń pè ní neem? Ṣé ń gbọ́ mi?
Ń gbọ́.
Mo ti gbàgbé orúkọ tó ń jẹ́ ní Yorùbá. Nǹkan tó ń pè ní neem, ewé dóngóyàrò, àti nǹkan tó ń jẹ́ kí elos, àti tó ń jẹ́ kí lorúkọ kìíní yìí, àti lemongrass. Ẹ ṣàkàn bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo ẹ̀pọ̀ àti garlic kó pọ̀ gan. Ẹ jẹ́ kó máa mú, ṣóyè yín? Kó wá máa mú nǹkan tó ń pè ní vitamin D. Èmi kàn wo ni ó lè jẹ́ COVID. COVID pọ̀ ní ayé, ó dẹ̀ pọ̀ ní Áfíríkà, àwọn èèyàn ò mọ̀. COVID ti ṣe èrè gan. Ẹ má jẹ́ tọ̀ yìí, tó bá ti dé last stage, tó bá ti dé first stage ló máa mú. Tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú internal organ yẹn, ẹ máa mú kíní yẹn léra kó wá di omi fún wọn. Ṣó ti yẹ ká kọ́kọ́ treat COVID náà, ká wá máa wò bóyá poison ni àbí kí ò kì í ṣe poison. Ṣé gẹ́tì kan tí mo sọ? But ẹ try kan máa treat COVID pẹ̀lú àwọn kìíní yẹn. Ọlọ́run á wò wọ́n sàn lórúkọ Jésù.
Àmín.
Jésù á dáwọ́ lé wọn. Ẹ̀jẹ̀ Jésù á flush gbogbo kìíní yẹn out. Kò sùn tó ṣòro ṣe fọlọ́run in the name of Jesus.
God bless you, ma. God bless you, ma.
Yálòdì náà nù kọ ọmọ ọdún pàkàndé kan sí ti ìdẹrútọmọ àkàndá alóró ọ̀rọ̀. Ìgbòho máa mi kàn, èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun kọlọ́run rẹ́ẹ̀bì àwọn tó kú lọ́kàn o. Ìgbòho máa mi kàn, èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí.
Bákan náà là á ronú ìsọ̀rọ̀ wa ní yàtọ̀ nígbà míì, àti bákan náà lè bí pani ìsọ̀rọ̀ ẹ̀ ní yàtọ̀. Well, ohun tí madam rí tí wọ́n ṣàkíyèsí, òun náà ni wọ́n sọ fún wa. Eléyìí táwa náà ṣàkíyèsí, òun náà là ń sọ yìí. Àwọn ní kó má lọ jẹ́ pé COVID ni, but àwa ní kó má lọ jẹ́ májèlé ni, because bí yóò ṣe ní COVID nínú ibi tọ́wà ń ẹni tí yóò kó ràn án tó lè fà á, òun náà ni kò yé mi. Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, eléyìí tí èmi mọ̀ tó lè ṣẹlẹ̀, òun náà ni wípé ṣé wọn ò tí ì fi nǹkan kàn án níbi tó wà? Òye tèmi ni, as far as I'm concerned, because ó ti wà níbẹ̀ tipẹ́, ó ti lé lóṣù kan, ó ti lé lóṣù 2 tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ti wà ńbẹ̀. Kí ni ń ṣe ńbẹ̀? Kí ni wọ́n dá dúró fún? Ìwádìí kí ni wọn ò tí ì ṣe tán? Èmi mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n lágbára pọ̀ o, kò dẹ̀ sí nǹkan tí wọn ò lè fi gba nǹkan. Wọ́n wà so desperate láti achieve nǹkan tán fẹ́ achieve. And again, ìgbà tí ilé ẹjọ́ nìbàdàn tí wọ́n ní kí wọ́n fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní owó kan gẹ́gẹ́ bí owó damages, mo rí i pé àwọn èèyàn kan wọ́n ń yọ̀, wọ́n ń fò sókè. Tíjọ ilé ẹjọ́ dẹ̀ ti sọ wípé ìjọba ò gbọ́dọ̀ fọwọ́ kàn án, DSS ò gbọ́dọ̀ fọwọ́ kàn án, iléeṣẹ́ ọlọ́pàá ò gbọ́dọ̀ halẹ̀ mọ́ ẹ̀, kí wọ́n jẹ́ kó máa rìn, kó máa yan fanda. Kò sí nínú wa tó lè advice olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pé kó máa bọ̀ nílé fáò. Bó bá dé lọ́la, n ó mú lọ́la. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín. Tá a bá lẹ́ni tó ní lọ́kàn tí ń gbà lérò tí dẹ̀ advice olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pé kò ní problem ní Nàìjíríà mọ́, kó máa bọ̀, Bó bá dé Nàìjíríà lọ́la, wọ́n mú lọ́la. Ìdí ni pé gọ́ọ̀mẹ̀ntì tá a ní lóde yìí kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì tó bọ̀wọ̀ fún òfin, kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì tó ní respect fún rule of law. Gọ́ọ̀mẹ̀ntì tó ní target ni, tí wọ́n dẹ̀ ń follow target wọn. Tí wọ́n bá ti fẹ́ ṣe, òun náà ni wọ́n ṣe. Wọ́n ó ti ṣe tán, ẹ̀ dẹ̀ pariwo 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 pariwo, wọn dẹ̀ ní sọ̀rọ̀. Ẹ bá ti róyún Fúlàní ti mọ̀ pé funfun ní ó fi bẹ́ẹ̀. Ẹ wò gba tí wọ́n káwọn èèyàn nílé olóyè Sunday Igboho, ẹ wo iye ariwo tá a pa kí wọ́n tiẹ̀ tó kó wọn wá sílé ẹjọ́ rárá. Ẹlẹ́dẹ̀ẹ́fẹ́ dọ̀yọ́ kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ gbé wọn lọ ilé ẹjọ́. Akékèké ayányányán kí wọ́n tó dá mẹ́jọ lẹ̀ láàrin wọn. Akékèké ayányányán kí wọ́n tó fi méjì míì sílẹ̀. Àwọn méjì mà sì wá ń bẹ̀. Ilé ẹjọ́ ti ní kí wọ́n release gbogbo wọn at the same time. DSS mọ̀ hold wọn, wọn ò mọ̀ fi wọ́n lẹ̀. Nnamdi Kanu, kí ló ń ṣẹlẹ̀ sí Nnamdi lọ́wọ́? Kí lẹ̀yin ń gbọ́ nípa rẹ̀? Ipò owó nìlera rẹ̀ wà? Nnamdi Kanu wà lágọ̀ọ́ DSS ní Nàìjíríà. Olóyè Sunday Adéyẹmọ wà ní prison ní Republic of Benin. Àwọn méjèèjì tí ń jà fún ẹ̀yà wọn lélẹ́yìí lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Lọ́kàn ìjọba, àwọn méjèèjì ti wà ní àtìmọ́lé, wọn ò kì í ṣèṣòro àwọn mọ́. Ọ̀nà tí wọn ò dẹ̀ fi ní jáde ńbẹ̀ náà ni wọ́n máa sán, tàbí kí wọ́n má jáde láàyè. Ìní mo fi ní n tí ń ṣẹlẹ̀ sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́wọ́ sí kò lọ́wọ́ ìjọba Nàìjíríà nínú. Àti kidney àti lungs ẹ̀, ó ti wà affected gẹ́gẹ́ bí agbẹjọ́rò ẹ̀ bó ṣe sọ fún wa. So nǹkan dẹ̀ sọ fún wa ni pé ká máa fi àdúrà ràn lọ́wọ́. Tó a ti wà lẹ́nu àdúrà, àtẹ̀mí àtẹ̀yìn, ẹ jẹ́ ká máa gbàdúrà fún ìlera àti àlàáfíà olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kọ́lọ́hún bá wa fún un ní àlàáfíà ara tó péye. Àkàndá tí mo gbọ́, tí mo rí, tí mo ní kí n wá sọ fún yín nìyí. Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ máa pa hero wa díẹ̀díẹ̀? Bí gọ́ọ̀mẹ̀ntì Republic of Benin ọ̀bá wá release ẹ̀ kó lọ tọ́jú ìlera rẹ̀, eléyìí ti túmọ̀ sí wípé wọ́n ti wà compromised. Yes, to the best of my knowledge, a jẹ́ pé wọ́n ti wà compromised, a jẹ́ pé wọ́n ti tẹ̀lé nǹkan tíjọba Nàìjíríà ń sọ nìyẹn. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Ìlera ṣe pàtàkì. Bí èèyàn bá wà lálàáfíà, bí bá ń bẹ látìmọ́lé, yóò jẹun, oúnjẹ ọ̀wọ́nú ẹ̀. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó nílò àdúrà wa. Ọlọ́run ò ní fi kú òjijì pa á. Ọlọ́run ò ní jẹ́ káìsàn náà ó dagúnlẹ̀. Ọlọ́run á kó síjọba Republic of Benin nínú láti lọ bá wa láti yọ̀ǹda ẹ̀ kó lọ tọ́jú ara ẹ̀ lókè òkun. Ẹ má gbàgbé láti like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó. Bákan náà, ẹ subscribe sí YouTube channel mi, Awíkóńkó TV, Awíkóńkó TV. Ẹwà Èdè Yorùbá TV níbi tá a ti ń ka àyọkà olóyin, Oríkì Yorùbá TV, Òwe Yorùbá TV, Yorùbá Comedy Magic TV níbi tá a ti ń ṣàfihàn ìtú bàbá àta, ìtú o bàbá ìta, ọkùnrin tó ń bara ẹ̀ lẹ́rù, ẹ̀rù rèé o, ẹ̀rù jẹjẹ, ẹ̀rù rèé, ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ o, ètú o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Kẹ́ ẹ tó wá máa lọ, ẹ̀yin náà ẹ tọ́jú ìlera yín.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Ṣé wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Bòmí mọ́ra kí n pọ́ làrùn wí tún mi ta kí n fi ọ́ sílẹ̀ náà ni wọ́n ń pariwo. Tí àìsàn bá ti pẹ́ jù lágọ̀ọ́ ara, ẹ máa ń ba Inú àgọ́ ara wa jẹ́ ni. Àìsàn burúkú ò ní ṣe wá, Ọlọ́run ní fàrùn kárùn gbé wá dé. Godwin Ìyá Ìjẹ̀bú náà lẹ ti gbọ́n fáyín tẹ́ ti mọ̀ wọ́n bí ẹ mú owó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nọ́mbà wọn lélẹ́yìn lẹ́ẹ̀kan sí: +234 803 303 4777, +234 803 303 4777. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò wọ́n lọ ní sáàyè, ṣùgbọ́n ẹ má gbàgbé àdúrà ní ká fi ran olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́wọ́, ká sì mọ́ bẹ ìjọba Republic du Benin kí wọ́n dákun dábọ̀. President Talon, President Patrice Talon, ẹ dákun sà, ẹ bá wa fi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lẹ̀. Kò ń sọ̀daràn, kì í ṣèkà, kì í ṣàpàyàn, kì í ṣe terrorist, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni, olùfẹ́ àlàáfíà ni. Ẹ bá wa fi sílẹ̀, ẹ jẹ́ kó lọ rèé tọ́jú ìlera rẹ̀, because ọlọ́mọdé àárí lóòótọ́, ojú Ọlọ́run ní ti wáyé o. Whatever tó bá dìbò máa Adéyẹmọ, orí yín láti béèrè rẹ̀. Ẹ má dẹ̀ fọkàn sí wípé kò kúkú sí nǹkan tá a ṣe. Many things òun náà la máa ṣe. International Court of Law ó wà ń bẹ̀. Kí nìdí tẹ́ fi hold for ransom? Gbogbo ẹ̀ lápadà béèrè lọ́wọ́ yín kó tó pẹ́ jù. Ẹ jẹ́ kó máa Adéyẹmọ lọ rèé tọ́jú àlá, kó lọ rèé tọ́jú ìlera rẹ̀ lókè òkun. Àánú Ọlọ́run alayò nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Á mọ̀ wípé ẹ ṣe é fún wa. God bless you all. Àánú Ọlọ́run alayò ní fi ń sílẹ̀, iná ò ní tán wo yín, ẹ̀ ní nàkàtán kẹ̀ tó rí kàkàdá ń relé, kẹ̀ má bàa dárò. Bẹ́ẹ̀ bá dárò, ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀. Bye gàrí o. God bless you.